Kí Ọlọ́run má má jẹ́ ká ṣi ọkọ yàn, kí Ọlọ́run má jẹ́ ká ṣìfẹ́. Àbí kí ni ká ti pe ti Charlie àti Yẹlé yìí ná? Ẹ abirú ọkọ wo leléyìí tó jẹ́ olùrànlọ́wọ́ in disguise, tó sì ń ṣe ìkà ní abẹ́lé, tó ń finá tẹ Charlie nínú ilé, tó dẹ̀ ṣe me and my lovely wife níta? Kò tún ṣe yẹn nìkan ò ṣe ni ó tún ṣe akagon nílé, dàrósà níta. Ẹ ṣáà mọ àwọn tí wọn kì í fún ìyàwó wọn ní owó nínú ilé, tó jẹ́ pé tó bá sì ti dé ta báyìí, olówó dé ni, kò sí ẹni tí wọn lè fún ní owó. Ẹ̀yin tèmi, tí ẹ bá ti wo fíìmù Ogún Mi yìí, ẹ tètè lọ wò ó lórí Hakeem Adeyemi TV lórí YouTube. Fíìmù tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ ní báyìí, Ogún Mi. Kí ẹ jẹ́ kí n mọ ẹ̀kọ́ tí ẹ̀yin náà rí kọ́ níbẹ̀. Fine, ká tẹ̀ wá sọ pé ìwọ ló rán ìyàwó ẹ̀ lọ ní sí school, ìwọ ló jẹ́ kó di ẹni tó dà. Tó bá sì mọ̀ pé o ò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́, ó jẹ́ ó máa lọ, ó wá ìyàwó míì tó nífẹ̀ẹ́, ó fẹ́ sílé. Ẹ wá ní ìkórìíra kó máa lè dànù bí ajá, kó máa febi pa, kó máa fún ní owó. Àwọn owó míì wà tí ìyàwó òun fẹ́ bi ọkọ léèrè. Ìyàwó náà gbọ́dọ̀ ní owó tọwọ́ tara tiẹ̀. Kò tún ṣe pé ó kórìíra rẹ̀ nìkan o, tó bá tiẹ̀ ṣe kórìíra rẹ̀, tó ń fún lóúnjẹ, tó ń fún lówó, tíyàwó ń rí ná, at least àsìyàwó olówó tó náà ra manage rẹ̀, ìyẹn sì dà. Ó tún ń febi pa, kò fún lówó. Ó tún wá ń ro àgbèrè rò ó, bábá ń bá rí ibẹ̀ nìyẹn. Ìyàwó jáde, ó ní kó máa bọ́ àbọ̀ àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ wá fún ẹ kó lè gbóòórùn rẹ̀ bóyá ó ti lọ ṣe ṣìnà níta. Azao now, ìyẹn ò possible. Tí o bá nífẹ̀ẹ́ rẹ̀ mọ́, ó sì jẹ́ ó mọ́ lọ. Ó mọ̀ pé ìwílé ìwé tí ó rán, ó fi dá sí tọ́lọ́run ni. Èwo wá làbùrọ̀ fìyàwó tó lé kó máa febi pa mọ́nú ilé, èyí iṣẹ́ kò ṣe. Ó sì ń ṣe dáadáa sí àwọn mọ̀lẹ́bí ìyàwó Dàrósà. Ìyàwó ilé rẹ̀ sì rèé, ìyà ń jẹ nínú ilé débi pé àwọn èèyàn ò gba ìyàwó gbọ́ pé ọkọ rẹ̀ tó jẹ́ ẹni tó ń náwó níta dáadáa, báwo ni ò ṣe ní máa fún ìyàwó ilé rẹ̀ ní owó tó sì ń fún àwọn èèyàn lówó dáadáa níta? Ah, ìyáálé o, you do this one o. Ní ìgbà tó tún ní ìjàmbá mọ́tò tó tún yẹ kí ẹnu rẹ̀ rọ̀ díẹ̀, ìgbà náà ló mọ̀ pé òun fẹ́ múra sí sísọ̀rọ̀ sí ìyàwó òun tó ń bu ní ojú méjèèjì. Ọpẹ́lọpẹ́ ẹ̀gbọ́n ìyàwó tí ó padà gbà sílẹ̀ o. Ẹ̀kọ́ ńlá ni fíìmù yìí jẹ́ o fún àwọn obìnrin tí wọ́n máa ń di bùkátà wọn lé orí boyfriend wọn tí wọ́n bá fẹ́ fẹ́ sílé. Mi sọ pé kí ọkùnrin má ran obìnrin lọ́wọ́ o, àmọ́ gbogbo ẹ̀ náà ní ìwọ̀ntúnwọ̀nsí torí ọ̀rọ̀ sísọ ní ọjọ́ iwájú. Ẹ̀yin tẹ́ bá ti wo fíìmù yìí, ẹ jẹ́ kí n mọ ẹ̀kọ́ àti èròǹgbà tí ń nà nípa ìwà tí ọkọ ń hù sí ìyàwó rẹ̀ yìí, torí pé òun ló rán lọ sí ilé ẹ̀kọ́. Ẹ̀yin tí ẹ bá sì ti wò ó, ẹ tètè lọ wo fíìmù náà. Ẹ̀kọ́ ńlá ni fíìmù yìí jẹ́ fún àwọn obìnrin tí wọ́n máa ń di bùkátà wọn lé ẹni tó bá fẹ́ fẹ́ lórí.